Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá. Ọ̀dẹ̀ òdùnbí, àjírẹ́bí, àsùnláyọ̀, ajíláyọ̀, ọpẹ́ fọba yá Latif, ọba aláàánú ló ń jẹ́ bẹ́ẹ̀. Alihamdulilayi Rabbi alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run tí ó tún fún wa ní àǹfààní láti rí ọjọ́ òní Jímọ̀ olóyin. Ẹ wò ó, ọdún yìí tún ṣe bẹ́ẹ̀, ó tún lọ wẹ́rẹ́dìwẹ́rẹ́. Àní bọ́dún lọ láṣọba mi aláwòrábí, àwa la máa rí ẹ̀yìn ọdún yìí láṣọba mi aláwòrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ bá a ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé ìròyìn tí wọ́n ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa láàmà láǹfààní láti máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kan kan gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀ tó fi mọ́ ìròyìn eré ìdárayá. Ẹ má wàá gbàgbé o wípé lábala lábala ládé irú ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ jọ̀nà kókó orí rẹ̀ fún yín. Abala ẹlẹ́ẹ̀kejì, àtúnṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn tá a ti kọ́kọ́ mú kókó ẹ̀ wá sí etí ìgbọ̀nyín. Abala tó wá kẹ́yìn òun láti máa láǹfààní láti máa gba àlejò wa láti bá wa pẹ̀kẹ́lù ọ̀kan àbí ìkejì tí ìròyìn tá a ti mẹ́nubà wá sí etí ìgbọ̀nyín. Bákan náà, ẹ̀yin alálàyé wa nílé, ẹ̀yin náà láǹfààní láti máa fi àtẹ̀jíṣẹ́ tiyín ránṣẹ́ sábẹ́ comment section wa láti lè mọ bí ó ṣe rí gẹ́gẹ́ bí èròǹgbà yín lórí àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná. Ká tó tẹ̀síwájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé o láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Lórí ẹ̀rọ ayélujára TikTok, àwa ń bẹ̀ o, a kò gbẹ́yìn. Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ wò ó, mo sọ fún yín ṣáájú pé ẹ gbé kínní wá, àwa ló kàn. Ẹ jẹ́ ká fi tiyín gbé tiwa lárugẹ, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó dá aláìdènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọkùn sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wò ó, ẹ jẹ́ ká mọ̀ bí a ti máa ṣe eré ìdárayá lóòrèkóòrè, torí eré ìdárayá ṣíṣe lóòrèkóòrè a máa ṣe àgọ́ ara wa láǹfààní púpọ̀. Èmi ti lè fọwọ́ ẹ̀ sọ̀yà láàárọ̀ yìí pé mo ṣe eré ìdárayá o. Ẹ̀yin kan, ẹ gbìyànjú kẹ́ ṣe eré ìdárayá fún àǹfààní ara yín náà ni. Ó yá, ẹ jẹ́ ká bọ́ sí ojú agbami ètò láàárọ̀ òní. Ẹ ti mọ̀ pé ìròyìn eré ìdárayá lákọ̀ọ́kọ́ fi síwájú fún yín ká tó bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn yẹn wá lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. A ti mọ̀ wípé kò jẹ́ tuntun mọ́ ọ̀la òde yìí. Bàbá dógún ọdún ń bọ̀ wá kọ̀la o. Ọ̀la ní ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON yóò máa gbìnàyà ní orílẹ̀-èdè Ivory Coast, níbi tí orílẹ̀-èdè Ivory Coast yóò ti máa gbiná wojú ikọ̀ agbábọ́ọ̀lù Guinea Bissau. Ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ tí wọ́n máa fi ṣíde ní ọ̀la. Bákan náà, àwa náà ń gbáradì o. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tiwa yóò máa wáyé ní Ìyẹn ọjọ́ Àìkú Sunday pẹ̀lú orílẹ̀-èdè Equatorial Guinea. Ṣùgbọ́n ní báyìí, báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́ níbi tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n ti ń ṣe ìgbáradì? Kò jẹ́ tuntun mọ́ pé àwa náà àti báwọn akẹgbẹ́ wa àti báwọn dọ́gba nípa wíwà ní orílẹ̀-èdè Ivory Coast báyìí. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún ìròyìn eléyìí kò dùn mọ́ wa nínú. Ó ti wá di àwọn agbábọ́ọ̀lù bíi méjì báyìí tá ti pàdánù, mẹ́ta tá ti pàdánù báyìí sọ́wọ́ ìfarapa níbi tá a ti ń ṣe ìpalẹ̀mọ́ fún ìdíje ife ẹ̀yẹ ìyẹn AFCON. Ní báyìí, wọ́n ti sọ di mímọ̀ wípé Rumao Sodiq ni ó ti tún ní ìfarapa tí ó lágbára. Èyí ló mú kí òun náà fà sẹ́yìn nígbà tí a dé orílẹ̀-èdè Ivory Coast láti gbìnàyà ìdíje AFCON tiwa. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọ́n ti wá sọ di mímọ̀ pé wọ́n ti fi ìwé pé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú Trabzonspor nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Russia. Ikọ̀ agbábọ́ọ̀lù orúkọ ẹ̀ ní mo kọ́kọ́ dárúkọ fún yín ṣáájú yẹn, Paul Onuachu. Òun ni wọ́n ti sọ di mímọ̀ pé ní báyìí òun yóò máa gba ipò agbábọ́ọ̀lù tó ti ní ìfarapa yẹn Umaru Sodiq nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles níbi ìdíje AFCON tí yóò máa gbìnàyà. Sodiq yìí, òun ló ní ìfarapa níbi orúnkún rẹ̀ níbi tí orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Guinea níbi tí wọ́n ti jọ ń wà kò lọ́jọ́ Ajé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tá a fi ń gbáradì. Níbẹ̀ ni wọ́n ti yọ, ṣùgbọ́n wọ́n rò pé ó máa tètè jiná ni. Ṣùgbọ́n lánàá òde yìí ni wọ́n sọ di mímọ̀ pé ẹ wo ìfarapa yẹn ó ń le sí ni ò, torí náà ni wọ́n fi ní pé kí Umar Sodiq kó máa lọ sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ fún ìtọ́jú tó pọ̀. Paul Onuachu yìí, ẹ bá gbàgbé orúkọ ẹ̀ ló ti kọ́kọ́ wà lára àwọn orúkọ agbábọ́ọ̀lù 40 tí wọ́n ti kọ́kọ́ fi léde wípé wọ́n kó lọ sí ibi ìdíje AFCON, ṣùgbọ́n kí wọ́n tó mú àdínkù bá gbogbo orúkọ àwọn tó kù, eléyìí ni kò fi wà nínú orúkọ tí wọ́n fi léde. Ṣùgbọ́n ní báyìí, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti wá ń sọ di mímọ̀ pé àwọn ń retí òǹtẹ̀ láti ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù náà tó wà lórílẹ̀‐èdè Turkey, bóyá wọ́n á lè yọ̀ǹda ẹni yìí, ìyẹn agbábọ́ọ̀lù Paul Onuachu, láti wá bá orílẹ̀‐èdè Nàìjíríà ní orílẹ̀‐èdè Ivory Coast. Ẹ jẹ́ ká wò ó bí gbogbo nǹkan wọ̀nyẹn ṣe máa máa rí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ìròyìn ti sọ di mímọ̀ pé Paul Onuachu ni wọ́n fẹ́ fi rọ́pò ẹni tí ó ní ìfarapa ìyẹn Umaru Sodiq. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápapẹ̀ yẹn nípa ti ìgbáradì wa látìgbà tá a ti débẹ̀. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n yóò máa gbáradì nígbà tí wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Equatorial Guinea ní ọjọ́ Sunday. Ṣùgbọ́n lẹ́nìí wọ́n ní wọn yóò máa ṣe ìgbáradì wọn àkọ́kọ́. Ṣùgbọ́n ohun tó wá jẹ́ ìyàlẹ́nu ńbẹ̀ ni wípé wọ́n máa tilẹ̀kùn mọ́rí ṣe ìgbáradì yìí ní ìyẹn training láti sọ àwọn nǹkan kan tó ṣe iyebíye tó ṣe kókó tí wọ́n fẹ́ jẹ́ kí etí kẹta gbọ́. Torí ìdí náà, tí wọ́n bá ṣe ń tilẹ̀kùn mọ́rí, ẹ mọ ìtumọ̀ ẹ̀ pé wọ́n ní jẹ́ káwọn olólùfẹ́ wá síbẹ̀ àbí káwọn oníròyìn kí wọ́n súnmọ́ àgbègbè náà. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé gbogbo àwọn agbábọ́ọ̀lù tó wà níbi ìgbáradì náà, àwọn náà ni wọ́n ti jẹ́ 22, níbi tí wọ́n sì ń retí àwọn agbábọ́ọ̀lù bíi Kelechi Iheanacho. Wọ́n ní ọ̀la àbí ọ̀túnla lòun náà máa láǹfààní láti lọ bá àwọn akẹgbẹ́ rẹ̀. Terem Moffi náà kò tí dé, Paul Onuachu òun náà kò tí dé. Ṣùgbọ́n gbogbo eléyìí, ẹ jẹ́ ká wò bí gbogbo ẹ̀ ṣe máa ṣẹlẹ̀. Ọjọ́ Sunday ni o ní ìlú Abidjan, ẹ má gbàgbé, ibẹ̀ láti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Equatorial Guinea lẹ́yìn tí orílẹ̀-èdè Ivory Coast bá ti ṣe tiwọn. Eléyìí náà ló tún wá ní ṣe pẹ̀lú ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Brown Ideye. Ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ó dà wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà wọn ò tí ì ṣetán fún ìdíje AFCON gẹ́gẹ́ bí òun ti ṣe wò ó lójú ìwòye rẹ̀. Ó sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ nípa ti ìgbáradì ikọ̀ Super Eagles. Ó ní ẹ wò ó, gbogbo ìgbà tí mo rí wọn yìí, ó dà wípé wọn ò tí ì ṣetán láti gba ife ẹ̀yẹ yìí. Wọ́n ní tẹ́ bá wò dáadáa, Brown Ideye yìí, òun wà lára àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles tí wọ́n gba AFCON lọ́dún 2013 ní orílẹ̀-èdè South Africa. Bákan náà ló wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, gúrùpù tí ní orílẹ̀-èdè Nàìjíríà wà yìí, gbogbo ojú ló wà lórí gúrùpù yìí, lára gúrùpù yìí. Torí náà, pẹ̀lú gbogbo bí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles bí wọ́n ṣe ń gba sọ́tún, bí wọ́n ṣe ń gba sósì, òun ò tí ì rí wípé wọ́n ní winning mentality láti gba ife ẹ̀yẹ níbi ìdíje AFCON tí yóò máa gbìnàyà lópin ọ̀sẹ̀ yẹn ọ̀la òde yìí. Ó ní wọn tí ì ready rárá torí pé wọn ò tí ì ṣe ohun tí òun lérò kí wọ́n ṣe. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá ibẹ̀ yẹn. Ẹnìkan tó tún wá jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Ghana, ìyẹn Andre Ayew, ló ti sọ di mímọ̀ pé ẹ fẹ́ gbọ́, ìdíje AFCON ó le ju ìdíje àgbáyé lọ, ìyẹn World Cup. Ẹ̀mí kan ló sọ ọ́, Andre Ayew òun ló sọ, Ayew òun ló sọ eléyìí di mímọ̀ pé ẹ wò ó, pẹ̀lú ìrírí tí òun ti ní nípa ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup àti AFCON tí yóò máa gbìnàyà lọ́la, òun lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà wípé ìdíje AFCON ti ilẹ̀ adúláwọ̀ ó le ju ìdíje àgbáyé, ìyẹn World Cup lọ. Ó sọ eléyìí di mímọ̀ níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò. Ẹ má gbàgbé pé àwọn náà ti dé sí orílẹ̀-èdè Ivory Coast, níbi táwọn náà yóò ti máa kópa pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè mìíràn láti ṣe kíni, láti máa tẹ̀síwájú, láti máa figagbága níbi ìdíje AFCON tí yóò máa gbìnàyà láìpẹ́ yìí. Andre Ayew ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má gbàgbé o, ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, mo lè sọ wípé ìdíje AFCON ó lè ju ìdíje World Cup lọ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ tí agbábọ́ọ̀lù yìí sọ. Ìyẹn ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Kí ló ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lánàá òde yìí? Ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n wọ̀ ẹ̀yán kọ̀ọ̀kan láti perégedé sínú ìdíje, ìyẹn ìpele àṣekágbá final ti Spanish Super Cup, lẹ́yìn tí wọ́n fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù Osasuna pẹ̀lú àmì ayò 2-0. Lewandowski àti Lamine Yamal òun ni wọ́n fi ọba lé gbogbo ohun tó ṣẹlẹ̀ lánàá láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọ́n jáwé olúborí ní ìlú Riyadh lórílẹ̀‐èdè Saudi Arabia. Ní báyìí, ẹ̀kọ́ ti wá ṣojú mímu pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́jọ́ àìkú Sunday yìí níbi ìdíje tí wọ́n pè ní Spanish Super Cup, ìpele àṣekágbá ni o. Ẹ jẹ́ ká wò ó bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa lọ sí. Ẹ dẹ̀ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àwọn ni wọ́n gba ife ẹ̀yẹ náà gbẹ̀yìn tí a bá ń sọ̀rọ̀ nípa Spanish Super Cup. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká máa wò ó, tó bá di bó bá ṣe jẹ́, màá máa fi tó yín létí. Nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni mo wà báyìí, kí n máa fi eléyìí ká díẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọ́n ti ń wá àwọn agbábọ́ọ̀lù ọwọ́ iwájú tí wọ́n fẹ́ rà láti ró inú ikọ̀ agbábọ́ọ̀lù wọn lágbára. Ẹnìkan tí wọ́n wá ń tọ́ka sí òun ni Ivan Toney, ṣùgbọ́n tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford. Wọ́n wá ní tí Ivan Toney tí ò bá já mọ́ àwọn lọ́wọ́, àwọn yóò gbé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú kan láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Joshua Zirkzee òun lorúkọ agbábọ́ọ̀lù yìí. Ẹni tó sọ léèdì mímọ̀ ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, Mikel Arteta. Òun ló ti sọ di mímọ̀ ṣáájú pé ẹ wò ó, mo nílò àwọn agbábọ́ọ̀lù atamátàsé ọwọ́ iwájú. Òun ló fi sọ di mímọ̀ pé Toney yìí àbí Victor Osimhen ní kẹ́ bá mi gbé wá. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, wọ́n ti sọ di mímọ̀ pé tí Toney àbí Victor Osimhen tí ò bá já mọ́ wọn lọ́wọ́, àwọn á gbìyànjú láti gbé Zirkzee wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀wé rẹ̀. Wọ́n dẹ̀ sọ pé owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ bíi 50 mílíọ̀nù euro ní ikọ̀ agbábọ́ọ̀lù yìí ni wọ́n ti gbélé agbábọ́ọ̀lù wọn lórí tí fún ẹnikẹ́ni tó bá fẹ́ ra agbábọ́ọ̀lù yìí kúrò lọ́dọ̀ tiwọn. Bí àwọn ìròyìn yẹn ṣe jẹyọ, bó ṣe wáyé láàrin àná sí àárọ̀ yìí ni mo ní kí n tètè mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, ká máa fi yẹn ṣe lọ láàárọ̀ òní. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo yín tẹ̀fẹ́ wá jẹ́ láàárọ̀ òní. Àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ wò ó, ẹ máa ṣeré ìdárayá o, torí a máa ṣe àgbára yín láǹfààní. Ojú ni mímì kì í ṣe àìmọ̀fólókọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi. Ẹ wò ó, ẹ má gbàgbé o, ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n. Ire o, ire kàbìtì.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni.
Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ojúmọ́ ire ni, ojúmọ́ ayọ̀ ni, ojúmọ́ ìbùkún, ojúmọ́ aláyọ̀, ojúmọ́ ìdùnnú láṣẹ Elédùmarè. Ohun gbogbo tá a bá ń dáwọ́lé yóò mọ yọrí sí rere ni. Òní ọjọ́ 12 oṣù kínní ọdún 2024, a ò ní rántí ọjọ́ èní, a ò ní bú sẹ́kún láṣẹ Èdùmàrè. Ohun gbogbo tá a bá wá ń ṣe, ẹ jẹ́ ká rí wípé à ń ṣe é díẹ̀díẹ̀ díẹ̀. Òní la rí, kò sẹ́dá túmọ̀ la. Tá a bá wò wípé nítorí ìnira tàbí nítorí ìdojúkọ eléyìí tá à ń rí lọ́wọ́lọ́wọ́ yìí, tá a wá jókòó, tá a bẹ̀rẹ̀ sí ní ronú lórí ẹ̀. Ayé àtijọ́ ó ní àròkàn ní máa ń fa ẹkún àsundà. Ní ìsinyìí àròkàn ó máa ń múni gbé ìgbésẹ̀ tí ò jẹ́ kéèyàn ó gbé ni. Ẹ jẹ́ ká rárá máa ṣe gbogbo ẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀ nítorí wípé òní la rí, a ò mọ̀la. Ọ̀la sunwọ̀n, ọ̀la dára, ọ̀la rọrùn, ọ̀la dùn fún gbogbo wa lágbára ṣe Èdùmàrè. Ẹ̀já ṣáà máa ṣe gbogbo ẹ̀ ní ìwọ̀ntúnwọ̀nsí, ní díẹ̀díẹ̀ díẹ̀. Eléyìí mo fi ń kí wa káàbọ̀ padà sí abala níbi tá a ti máa fún láwọn ìròyìn nínú ètò wa Ojúmọ́ Aláyọ̀. Láwọn ìròyìn eléyìí tó jáde lójoojúmọ́ ilé wa, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá, gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ ti mọ̀ wá bí ẹni mọ̀wọ́ lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo wípé láràárọ̀ báyìí la máa fún yín ní ètò Ojúmọ́ Aláyọ̀. Ó dàbí ẹ̀kọ́ àárọ̀ tí ìgbóná àárọ̀ eléyìí tá a mọ̀ fi ń jógẹ̀ kẹ́yìn náà lè mọ ibi tí gbogbo kan dé dúró sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan eléyìí tó ti sojú jọ, eléyìí tí a mọ̀ mú wá fún yín fún àǹfààní yín kẹ́ ẹ lè mọ̀ gbọ́, nítorí pé béèyàn bá ní ìròyìn lọ́wọ́, onítọ̀hún òun náà ló ní agbára lọ́wọ́ o. Olúṣọlá Ṣọlá ló kọ mi, Oyènẹ́kọ̀ lórúkọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kí ni mí, màjọ méjì ọmọ ẹrú ní sin ẹ̀kọ́ kì í sì nìyàn, ọmọ ẹ̀gbá mọ́lẹ́ ṣàbí ni mí, ọmọ àgbòǹgbà kàlà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ìròyìn yẹn nítorí pé bàbá débi iṣẹ́ ẹni ṣíṣe là ń ṣe é. Òun náà ni kémi náà bẹ̀rẹ̀ sí ní máa mú iṣẹ́ mi lólókùnkúndùn báyìí láàárọ̀ òní. Nínú ìwé ìròyìn The Nation, ẹ wò ó, gbogbo ọkàn àìbalẹ̀ ọkàn ló ti wà ní ìpínlẹ̀ méje ọ̀tọ̀ọ̀tọ̀ kan látàrí ètò ìdájọ́ eléyìí tí wọ́n fẹ́ gbé kalẹ̀, iyún ètò ìdájọ́ onígbogbogbò final whistle. Òun gẹ́gẹ́ bá ti kúrò lórí pápá, ẹ bá ti fún fèrè pé eré ti parí, fèrè eré parí. Òun ní ètò ìdájọ́ tí wọ́n fẹ́ gbé kalẹ̀ ní ìpínlẹ̀ méje ọ̀tọ̀ọ̀tọ̀ kan lórí ètò ìdìbò eléyìí tó wáyé ní ọjọ́ 18 oṣù kẹta ọdún tó kọjá lọ́hùn-ún sípò gómìnà láwọn ìpínlẹ̀ méje ọ̀tọ̀ọ̀tọ̀ kan. Àìbalẹ̀ ọkàn ti bẹ̀rẹ̀ sí ní bẹ́lẹ̀ ń bẹ̀ lápá bẹ̀rùn. Nínú ìwé ìròyìn The Nation, àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n nípa ètò ọrọ̀ ajé àti ọ̀jọ̀gbọ́n nípa ilé ìfowópamọ́ ni wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní juwọ́ lẹ́ńbẹ́lẹ́ńbẹ́ báyìí fún olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa, ìyún CBN, látàrí kíni? Látàrí àwọn ìgbésẹ̀ ilé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa tójú bọ àwọn ilé ìfowópamọ́ kan tí wọ́n ń yọ̀ kan fìkan sí bí ìgbà téèyàn bá máa yọgi nínú àdògán. Ẹ wo, ẹ̀jẹ̀ ń tún mú mi wá o. Nínú ìwé ìròyìn Daily Trust, lára àwọn òròyìn eléyìí tá a máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rẹ̀ láàárọ̀ òní, òun ni wípé wọ́n sọ wípé ṣíájú ètò ìdìbò gbogbogbò eléyìí tó máa wáyé ní ọdún 2027, àwọn ẹgbẹ́ òṣèlú kan wọ́n máa ti ń gbìyànjú àti parapọ̀ láti di ẹyọ kan báyìí o, kí wọ́n lè ṣe kíni, kọ́ lè gbójú agan pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC láti wọ́ wọn kúrò lórí àlééfà. Nínú ìwé ìròyìn Punch náà bákan náà, àwọn opó tí wọ́n jẹ́ aya àwọn ọmọ ogun eléyìí tí wọ́n sọ ẹ̀mí wọn nù sínú ìjàmbá ọkọ̀ òfurufú eléyìí tó wáyé ní ọdún 1992 lọ́dún náà lọ́hùn-ún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo sókè báyìí fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé gbogbo ẹ̀tọ́ àwọn ọkọ wa òun lẹ fi ń dùn wá o láti bí ọdún mélòó kan sẹ́yìn. Ẹ wo inú ìwé ìròyìn Punch, òun náà lẹ́jọ́ la máa jọ mú tàjọ máa kà Láàárọ̀ ní kí n tó kù nínú ìwé ìròyìn Punch yẹn, àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lágbàáyé, International Labour Organization, ni wọ́n máa sọ wípé ó ṣeé ṣe lọ́dún 2024 yìí, àwọn tí yóò sọ iṣẹ́ wọn nù kí wọ́n máa tó mílíọ̀nù 2 o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, àjọ ILO, ìyún International Labour Organization, ni wọ́n sọ bẹ́ẹ̀ jáde nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí. Ṣèbí yóò bá bọ̀, wọ́n ní ẹni tó bá jìn sí kòtò, ó ká wọn tó kù tó ń bọ̀ lẹ́yìn, ó mà kọ́ wọn lọ́gbọ́n mà ní. Àìmọye àwọn ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ni ìdájọ́ tá a ti gbọ́ lórí wípé sí wùwà kò tọ́, fífipá bánilòpọ̀ lórí èèyàn kan. Ẹ̀tún wá gbọ́ bẹ́ẹ̀ náà ni bàbá àgbàyà kan, ẹni tó jẹ́ bàbá ẹni ọdún 55 tó máa fi tipátipá ní ìbáṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 6, ó mà ti sọ́sẹ́ wọn gbére o. Kí ni torí lọ́bẹ̀ tó fi wà lọ́wọ́? Ó dínú ìwé ìròyìn Leadership tá ó ti rí yẹn kà láàárọ̀ òní. Ẹ bákan náà nínú ìwé ìròyìn Vanguard, Fẹ́mi Fálànà, ògbóǹtarìgì ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, àròjọ kí ẹnu ó dá wámúwámú, Fẹ́mi Fálànà ló mà ti bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ló mà ti bá a sọ̀rọ̀, ló fi ọ̀rọ̀ ránṣẹ́ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló nílò láti ṣe ìpàdé pẹ̀lú àwọn ọlọ́pàá lórí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ̀jẹ̀ ń wá kúrò níbẹ̀. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ nílùú Abẹ́òkúta, àwọn ẹgbẹ́ àwọn tí ń pọnmi sínú ọ̀rá tà, tí ń pọnmi sínú kẹta, tí wọ́n pe ẹgbẹ́ òun náà ní Tuapan, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè báyìí pé àwọn tí wọ́n ń pọnmi sínú ọ̀rá, ìyẹn pure water, eléyìí tó ń tóbi oníbàǹbàbàǹbà tí wọ́n pọn lápọnjù tó ti kọjá iye tí ó jẹ́ kí wọ́n máa pọn, òun náà ni àwọn ṣe tán o láti fọwọ́ òfin fi kélé òfin kí wọ́n fi gbé wọn báyìí. Ẹ wò ó, àwọn òròyìn wọ̀nyí òun náà lánàá àǹfààní láti máa pẹ̀kẹ́lò. Ẹ̀já lọ sókè lọ́hùn, bàbá padà dé, a máa wọnú àwọn òròyìn lóní sànsàn.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Káàbọ̀ padà, ó yá, ẹja bẹ̀rẹ̀ sí ní máa wọnú ìròyìn lóní sàn-án lọ́lọ́kan òjọ̀kan èjèèjì, nítorí pé wọ́n sọ wípé ẹyẹ kankan báyìí náà là ń yọsẹ̀ nínú ẹ̀gbọ́n. Ẹ bá fẹ́ wọ ṣòkòtò gan, a lè kẹ́sẹ̀ méjèèjì bọ́ lẹ́ẹ̀kan náà, ẹyọ kọ̀ọ̀kan náà là ń wọ̀ kó lè ṣe kíni, kó lè dúró régé. Ẹ wá rí mi, mo ti dé fìlà ìròyìn, ìjájọ máa wọnú ìròyìn kí n mọ̀ gbé yín débẹ̀ láàárọ̀ òní. Tẹ́ ò bá gbàgbé, ètò ìdìbò sí ipò gómìnà ní àwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ó wáyé lọ́dún tó kọjá lọ́jọ́ 18 oṣù kẹta ọdún 2023. Lẹ́yìn ètò ìdìbò yìí, òun ni àwọn oríṣiríṣi awuyewuye àbájáde èsì ìdìbò náà ló ń jáde, níbi tí wọ́n ti ń gbẹ́jọ́ lọ sọ́tún, tó ń gbé lọ sósì. Wọ́n gbẹ́jọ́ lọ sílé ẹjọ́ tó ń gba awuyewuye àbájáde èsì ìdìbò, láti bẹ̀ lọ sílé ẹjọ́ kòtẹ́milọ́rùn, láti bẹ̀ lọ sílé ẹjọ́ gíga, láti bẹ̀ lọ sílé ẹjọ́ tó wá ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ̀ wá gbọ́, ìbẹ̀rùbojo tí ń bẹ́ sílẹ̀ láwọn ìpínlẹ̀ méje ọ̀tọ̀ọ̀tọ̀ kan Bí wọ́n ṣe sọ yìí pé wọ́n ṣe tán láti kéde ìdájọ́ eléyìí tó yè kòrò àti ibi tí ọ̀rọ̀ náà yóò fi sí pátápátá láwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Plateau, ìpínlẹ̀ Kano, ìpínlẹ̀ Zamfara, ìpínlẹ̀ Èkó tún sì wà ń bẹ̀ o, ìpínlẹ̀ Cross River, ìpínlẹ̀ Bauchi, ìpínlẹ̀ Ebonyi. Òun ni wọn yóò ṣe ìdájọ́ tiwọn ní òní yìí gangan gan. Òun náà ni wọn yóò ṣe ìdájọ́ wọn, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Plateau àti ìpínlẹ̀ Kano pẹ̀lú ìpínlẹ̀ Zamfara, níbi tí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ àwọn tó wọ́n jẹ́ agbátẹrù ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú NNPP bí wọ́n ṣe ń to ipá kan lọ́tún àti lọ́sìn. Ẹ̀túwà wò ó, gómìnà ìpínlẹ̀ Plateau ìyẹn gómìnà Caleb Mutfwang, gómìnà Kano Abba Yusufu, gómìnà Zamfara Dauda Lawal, gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, gómìnà Ebonyi Francis Nwifuru, gómìnà Bauchi Bala Muhammed. Ṣẹ̀rí gbogbo àwọn wọ̀nyí, òun náà ni wọn yóò máa finá wojú àwọn ìjì eléyìí tó fẹ́ jà láàrin èní sí ọ̀la ní ilé ẹjọ́, níbi tí ọ̀rọ̀ náà tó máa padà wá fi sí báyìí. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ọ̀rọ̀ ilé ẹjọ́ ẹ jẹ́ ń dalẹ̀ mọ̀ lápá ibẹ̀ yẹn. Àwọn tí wọ́n jẹ́ ògbónágbòǹgbò amọ̀tìfúntẹ̀dọ̀ amọ̀gbà tí ìgbín bá lóyún nínú karahun rẹ̀ nínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè àti pàápàá jùlọ nínú ètò tó ní ṣe pẹ̀lú ìfowópamọ́ ni wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní lọ́wọ́ léńbéléńbé báyìí sí ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún CBN, wípé ẹ mà ṣọ́ra ṣe. Kódà wọ́n ń kọ́ ní K1 The Ultimate pé lọ́ra ṣe, ṣọ́ra ṣe pẹ̀lú gbogbo ìgbésẹ̀ eléyìí tí ẹ fẹ́ gbé yìí. Òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kìlọ̀ fún ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ wa CBN wípé látàrí bí wọ́n ṣe ń tú àwọn ìgbìmọ̀ kan ká tí wọ́n ń fi àwọn kan sínú rẹ̀, wípé kí wọ́n máa ṣọ́ ṣe o gbogbo àwọn ìgbésẹ̀. Kódà wọ́n ní ṣe rí ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, àsọ pé kì í ṣe ìgbésẹ̀ tó dáa, ìgbésẹ̀ tó dáa àti ìgbésẹ̀ eléyìí tó wuyì pa, òun náà ni ìgbésẹ̀ tó ní ìtumọ̀ dáadáa, òun náà ni ìgbésẹ̀ tí ẹ bẹ̀rẹ̀ sí ní máa gbé yìí o. Ṣùgbọ́n ohun tá a fẹ́ gbà yín lámọ̀ràn náà ni wípé kí ẹ rí i pé bọ́ bá ní kẹ́ ẹ ṣí ọwọ́ yín báyìí, kẹ́ ẹ máa rí i pé funfun nílẹ̀ ni o, kẹ́ ẹ má fi sápá àbì kan, kẹ́ ẹ pín ere, kẹ́ ẹ láàre, ikó gbọ́dọ̀ jù kàn gẹ́gẹ́ bí oríkì àwọn ọlọ́fà, òun náà ní kẹ́ ẹ fi ṣe ní àwọn ilé ìfowópamọ́ eléyìí tẹ́ ti ń tún àwọn ìgbìmọ̀ kan, tẹ́ ń fi àwọn ìgbìmọ̀ kan sí. Tẹ́ ò bá gbàgbé, ní ọjọ́ 10 oṣù tá a wà nínú rẹ̀ yìí, ìyún ní ìjẹta, òun ni olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa ni wọ́n tún àwọn ìgbìmọ̀ ilé ìfowópamọ́ kan bí ilé ìfowópamọ́ Union Bank, ilé ìfowópamọ́ Keystone, ilé ìfowópamọ́ Polaris àti ilé ìfowópamọ́ Titan Trust Bank. Òun náà ni wọ́n tún àwọn ìgbìmọ̀ náà ká. Lánàá òde òní yìí ni wọ́n tún ṣẹ̀ wá kéde àwọn tí yóò máa ṣe ìṣàkóso ilé ìfowópamọ́ náà gẹ́gẹ́ bí òfin títọ́dún 2020 eléyìí tó là kalẹ̀ tó sì fún ìlú ilé ìfowópamọ́ ilẹ̀ wa ní agbára àti gbé irú ìgbésẹ̀ báyìí. Bí mo ṣe ń kúrò ńbẹ̀, ìròyìn tí mo wọnú ẹ̀ nínú ìwé ìròyìn Daily Trust, ìròyìn tó sì ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà náà ni. Ẹ wò ó, bí ẹ̀yin ṣe ń ronú tẹ́ ẹ ṣe lọ́dún 2024, àwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí ìròrí wọn ò sí lọ́dún 2024, ó ti jìnnà jìnnà réré gidi gan ni. Ìrònú wọn ọdún 2027 òun náà ló wà ó, bí àwọn ẹgbẹ́ bí wọ́n ṣe máa parapọ̀. Ẹ̀já nìṣó nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí. Àwọn ẹgbẹ́ tí wọ́n jẹ́ ẹgbẹ́ alátakò ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti parapọ̀ láti di ẹ̀yọ̀ kan gẹ́gẹ́ bí òṣìṣẹ́ wọ̀ láti lè díje dupò nínú ọdún 2027 kí wọ́n sì jáwé olúborí. Tá ò bá gbàgbé wípé lọ́dún 2023 òun náà nílé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà kéde ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò tí wọ́n dì ní oṣù kínní ọdún 2023. Látàrí eléyìí, òun náà ni àwọn ẹgbẹ́ òṣèlú alátakò bí ẹgbẹ́ òṣèlú PDP, ẹgbẹ́ òṣèlú NNPP, ẹgbẹ́ òṣèlú Labour Party, òun náà wọ́n awuyewuye ọ̀rọ̀ kan ló ti ń fẹ́ máa jẹyọ jáde lọ́dún tó kọjá wípé wọ́n fẹ́ parapọ̀, tí àwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan lọ́wọ́ ara wọn ti bẹ̀rẹ̀ sí ní máa ju ẹ̀tọ́ yán kankan pé àwọn ò ṣetán láti parapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n mà ti sọ wípé wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní máa jókòó. Ẹni tó jẹ́ ẹni tó léwájú ìgbìmọ̀ náà, òun náà ni ó jẹ́ igbákejì adíje dupò sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, yún ọ̀jọ̀gbọ́n Pat Utomi, àti ẹni tó ti fìgbà kan jẹ́ aṣojú-ṣòfin nínú ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà Tẹ́lẹ̀ rí ní Gali Unaba tó ti di olóògbé báyìí, àti ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olisa Agbakoba, pẹ̀lú Dókítà Hakeem Baba Ahmed. Àwọn wọ̀nyí wọ́n pọ̀ tí wọ́n dárúkọ wọn rẹ̀kẹ̀tẹ̀ rẹpẹtẹ ńlẹ̀. Òun náà ni wọ́n sọ pé wọ́n mà ti ń ṣetán láti pawọ́pọ̀ o, láti ṣe kíni o, láti gbé ẹgbẹ́ òṣèlú APC kúrò lórí àléfà. Wọn ní tí a bá gbàgbé pé irú ìgbésẹ̀ yìí, òun náà ni ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n gbé lọ́dún 2015, débi pé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ òun náà ni wọ́n máa parapọ̀ tí wọ́n di ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n lè fi gba ẹgbẹ́ òṣèlú PDP kúrò lórí àléfà nígbà tí ààrẹ wa tẹ́lẹ̀ rí, Ebele Jonathan, tó wà ní orí àléfà. Bí mo ṣe ń kúrò nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú kíkó àwọn ẹgbẹ́ òṣèlú papọ̀ mọ́ ara wọn, ẹ jẹ́ ń lọ sínú ìròyìn tó mà ní ṣe pẹ̀lú ìgbáyégbádùn àwọn ọmọ ènìyàn, àwọn tí wọ́n ti jẹ́ opó, tí wọ́n jẹ́ ìyàwó sí àwọn ọmọ ogun eléyìí tí wọ́n rí ikú he látàrí wípé wọ́n ń gbìyànjú fórílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 1992. Òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè báyìí o. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n di olóògbé nínú ìjàmbá ọkọ̀ òfurufú eléyìí tó wáyé ní ọjọ́ 26 oṣù kejìlá ọdún 1992 ni wọ́n sọ wípé àwọn aya wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ké gbàjarè wípé gbogbo ẹ̀tọ́ wọn ó ní ò tí tẹ̀ wọ́n lọ́wọ́ o. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fi lélẹ̀ wípé àwọn ọmọ ogun wọ̀nyí ni wọ́n gbéra sọ láti ìlú Èkó tí wọ́n lọ sí apá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń lọ ṣe ètò ẹ̀kọ́ nípa bí wọ́n ṣe máa lè ṣe ìdáàbòbò fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Nígbà tó kà wọ́n lé ní tí wọ́n ní díẹ̀ ni wọ́n fi dín ní ìgbà níye tí wọ́n wà nínú ọkọ̀ òfurufú náà. Wọ́n ní lára wọn lọ́wọ́ àwọn ọmọ ogun ilẹ̀, ọmọ ogun ojú òfurufú àti ọmọ ogun orí omi ní gbogbo wọn ni wọ́n máa wà níbẹ̀ wò. Nígbà tí wọ́n sọ wọ́n ní láàárín ìṣẹ́jú 3 eléyìí tí ọkọ̀ òfurufú ọ̀hún tó gbéra sọ kúrò níbi tó wà, òun náà ni ó máa forí sọlẹ̀ débi wípé gbogbo àwọn tí ń bẹ nínú ọkọ̀ òfurufú náà, òun náà ni wọ́n mọ̀ jọlọ́hun nípè o. Àwọn opó wọn wọ̀nyí òun náà ni wọ́n sọ̀rọ̀ nígbà tí arábìnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Ògòǹgò Musa tó bẹ̀rẹ̀ sí ní pín àwọn ohun amáyédẹrùn kan fún wọn ní ìlú Port Harcourt, ní ẹni tó ń ṣojú àwọn opó náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní arábìnrin Fọlákẹ́ Lásìsì wípé 31 ọdún rèé o, 31 years. Arábìnrin Lásìsì òun ni ó jẹ́ aya sí ẹni tó jẹ́ Navy Commander Lásìsì eléyìí tí òun náà di olóògbé mọ́ àwọn tí wọ́n wà níbẹ̀. Òun ni wọ́n sọ pé 31 years rèé o, 31 ọdún tí wọ́n ti fún wọn ní gbogbo ẹ̀tọ́ àwọn eléyìí tó jẹ́ kí wọ́n fún wọn nígbà tí àwọn kan wọn tó bá papòdà, wípé kí wọ́n wá wò ó nínú ìgbáyé tá a wà yìí tí kò sí ìgbáyé gbádùn níbẹ̀, àti bí àwọn ọmọ wọn bí ó ti máa jẹ, bí wọ́n ti máa mu. Ẹ wo, ẹ jẹ́ kí n dalẹ̀ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ mú ròyìn tó máa kan gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Iṣẹ́ tó bá ní lọ́wọ́ báyìí, ó jẹ́ tètè gbá mú ni o. Kódà máa wójú rere ọ̀gá rẹ̀, nítorí wípé àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lágbàáyé òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ wípé ó ṣeé ṣe o kí àwọn tó tó mílíọ̀nù 2 èèyàn kí wọ́n pàdánù iṣẹ́ wọn. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tí wọ́n sọ pé lọ́dún yìí òun ni lọ́dún tó kọjá òun ni wọ́n sọ wípé àwọn èèyàn tí wọ́n níṣẹ́ ni wọ́n wọ ìdá 5.1 lọ́dún 2023. Wọ́n wá sọ wípé lọ́dún 2024 yìí ó ṣeé ṣe kó gbéra sọ sí ìdá 5.2, eléyìí tí ó lè ṣeé ṣe kó fi mú kí àwọn tí wọ́n tó mílíọ̀nù 2 èèyàn kí wọ́n pàdánù iṣẹ́ ọwọ́ wọn. Wọ́n gbé ọ̀rọ̀ yìí jáde nínú iṣẹ́ ìwádìí eléyìí tí wọ́n ṣe. Kódà nínú àwọn ìwé èsì àbájáde iṣẹ́ ìwádìí tí wọ́n kọ, òun náà ni wọ́n gbé àkọlé gàdàgbà gàdàgbà lé lórí wípé àwọn èyí tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ ní ẹ̀ka ètò ìgbanisíṣẹ́ lọ́dún 2024. Òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá ké gbàjarè báyìí wípé ẹ wò ó, ẹ má jà parọ́ tanra wa jẹ́ o. Lọ́dún 2019 wípé ìdá 6.9 ó làwọn èèyàn tí wọ́n níṣẹ́ ní gbogbo àgbáńláyé. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ó dínkù lọ́dún 2023. Àmọ́ báyìí ẹ̀ dínkù kọ́ o, nítorí pé ó ṣeé ṣe kó tún lé sí i pẹ̀lú ìdá tíntìní díẹ̀ tí wọ́n máa sọ wípé láàárín ìdá 5.1 tàbí ìdá 5.2, òun náà ni tí wọ́n fi sọ wípé ó ṣeé ṣe kó tó àwọn èèyàn mílíọ̀nù 2 tí wọ́n máa pàdánù iṣẹ́ wọn Ní àgbáyé lọ́dún 2024 yìí. Tọ́ ẹ jẹ́ kó ní kálukú kó rárá máa ṣe jẹ́jẹ̀jẹ́. Ẹ má bọ́ ọ̀gá rẹ̀ jà. Bó bá bọ́ ọ̀gá rẹ̀ jà gan, gbìyànjú àti parí rẹ̀. Iṣẹ́ tó bá sì ní lọ́wọ́, gbàmú lókùnkúndùn, ṣe bó bá ṣe lè ṣe, sá gbogbo ipá rẹ̀, yóò sì ṣeé ṣe fún gbogbo èèyàn kan kì í mú iṣẹ́ jẹ kó tún mú iṣẹ́ jẹ o. Tọ́ ẹ jẹ́ kí n wọnú ìwé ìròyìn Leadership. Ẹ wá wo bàbá àgbàyà yìí. Kódà oríṣiríṣi ìròyìn láti gbọ́ nípa ẹ̀sùn ìfipábánilòpọ̀ àti ìdájọ́ tá a ti gbọ́ pẹ̀lú rẹ̀. Síbẹ̀síbẹ̀, kàkà kó rọ̀ lára ìyá àjẹ́, gbogbo ọmọ báyìí òun náà ló fi ń bí obìnrin o. Níṣe náà ni kàkà kó rọ̀ lára ewé àgbọn tó wá ń le koko mọ́ ewé àgbọn báyìí yóò. Ẹ wá wo arákùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Yàwó Ibrahim, ẹni ọdún 55. Òun náà ni wọ́n máa pè ó, ni wọ́n sọ pé ó fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ọdún 6. Kélédùmarè kó ṣàánú wa. Òun náà ni wọ́n wọ́ lọ sílé ẹjọ́ láti oṣù kẹjọ ọdún tó kọjá ni wọ́n wọ́ sílé ẹjọ́ látàrí wípé ó fipá bá ọmọdébìnrin yìí lájọṣepọ̀. Kódà nígbà tí wọ́n gbé ọmọdébìnrin lọ sílé ìwòsàn láti ṣe àyẹ̀wò ọmọdébìnrin yìí, wọ́n ti rí wípé ó ti fún ọmọ yìí ní àrùn kan. Kélédùmarè ó ṣàánú wa. Nígbà tí ẹni tó wá jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá yun Inspector Aliyu Yakubu Kuta, eléyìí tó lọ ṣojú iléeṣẹ́ ọlọ́pàá tó wọ́ lọ sí ilé ẹjọ́, ló mú àwọn ẹlẹ́rìí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wá tí wọ́n sì jẹ́rìí wípé lóòótọ́ àti lódodo ló ṣe nǹkan báyìí. Nígbà tóun náà máa sọ̀rọ̀ níwájú adájọ́ májísírèètì ní adájọ́ májísírèètì Ajiya Hafsat Abdullahi Bawa, ló bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ pé ẹ wo, lóòótọ́ àti lódodo lòun gbà pé òun ṣerú ẹ̀ṣẹ̀ báyìí, ṣùgbọ́n kí wọ́n rọra dẹ́wọ́ ìdájọ́ léwu lórí o. Adájọ́ yìí wà wípé a pẹ̀lú ìwà burúkú tó wù í lòní kọ́ rọra dájọ́, kọ́ rọra dájọ́ lé lórí. Òun ò ní rọra dájọ́ o, pé nítorí gbogbo àwọn ìwà yìí ó ní ìjìyà lábẹ́ òfin lóríṣiríṣi, pàápàá jùlọ gẹ́gẹ́ bí ẹ̀tọ́ ọmọdébìnrin yìí. Ni adájọ́ òun náà bá wò pé ó dáa, ṣèbí kí n rárá adájọ́ ni lọ́ba jù sí ẹ̀wọ̀n gbére, wípé kó lọ́ọ́ máa fàṣọ péńpé rúkọ ọba fún gbogbo ìgbésí ayé rẹ̀ títí tí yóò fi kúrò láyé. Ẹ jẹ́ n tún kúrò níbẹ̀ kí n tún mú ròyìn míì. Ọ̀jọ̀gbọ́n ajàfẹ́tọ̀ọ́mọnìyàn, agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ọ̀gbẹ́ni Fẹ́mi Fálànà, lánàá òde òní yìí ló mà ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè wá ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí bí ètò ààbò bó ṣe mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè yìí, eléyìí tó jẹ́ wípé kò tẹ̀ wá ṣẹnu rẹ̀ mọ́ rárá rárá o. Fálànà ló pe ìpè yìí nígbà tó wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan ní àná òde òní yìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú. Níbẹ̀ ló ti ń sọ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó nílò láti ṣe ìpàdé pẹ̀lú gbogbo àwọn ọlọ́pàá láti lè mọ ibi tí ètò ààbò tó ń dẹnu kọ àti ibi tí ètò ààbò tí yóò gbé wa lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wípé gẹ́gẹ́ bí ààrẹ bí wọ́n ṣe ti kọ́kọ́ ṣe ìpàdé pẹ̀lú àwọn ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí wọ́n kọ́kọ́ wọ orí àléfà, ó mà jẹ́ kí wọ́n máa ṣe irú ìpàdé yìí lóòrèkóòrè, pàápàá jùlọ àwọn ọlọ́pàá. Fẹ́mi Fálànà ló pe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bẹ̀ wípé kí wọ́n gbé irú ìgbésẹ̀ náà. Ẹ wò ó, ẹ jẹ́ kí n fi léyìí kí n fi káàdì rẹ̀ apá bíbá yìí. Gbogbo ẹ̀yin aráàlú Abẹ́òkúta, ẹ̀yin tẹ́ ẹ mu omi pure water oníbàǹbàbàǹbà ní báyìí o, wọ́n ti kìlọ̀ fún iléeṣẹ́ ilé tó ń pọn irú omi bẹ́ẹ̀. Ẹgbẹ́ àwọn tí ń ṣe omi sínú ọ̀rá àti sínú ike ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn tí wọ́n pè ní TWAPAN, òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkìlọ̀ fún àwọn iléeṣẹ́ apọnmi sínú ọ̀rá tà tí wọ́n ti ń ṣe kọjá àlàkalẹ̀ tí àjọ NAFDAC là fún wọn wípé kí wọ́n máa ṣe. Òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkìlọ̀ fún wọn pé bí wọ́n bá ṣe, tí wọ́n bá tẹ̀síwájú àti máa wo irú ìwà báyìí, wípé wọn yóò fi ju winá òfin, wọn fojú kàtà òfin. Ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ náà ẹ̀ka ti ìlú Ẹ̀gbá yun Alhaji Lawan Sobiye àti igbákejì rẹ̀ Ẹ̀dá Iyọlá Kọmọláfẹ́ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ náà Sunday Sotunde ni wọ́n ṣe ìkìlọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ ọlọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n sọ wípé àjọ NAFDAC Ni wọ́n ti là á kalẹ̀ wípé iye omi tó gbọ́dọ̀ máa wà nínú ọ̀rá náà kò gbọ́dọ̀ máa ju 50 cl lọ, ṣùgbọ́n àwọn kan wọn kì í tí ì kún, tó jẹ́ pé alárọ̀kún, alárọ̀pọ̀, alárọ̀ lóníbàǹbà làwọn máa ń rọ kí àwọn kí wọ́n lè máa tètè rí àwọn tí ó máa bá wọn rà á, débi pé àwọn kan ò ní máa rí ibi tí wọ́n máa bá wọn rà á. Ní báyìí wọ́n ti tètè ké gbàǹjarè sí àjọ NAFDAC yìí pé ẹ dákun, ẹ tètè gbé ìgbésẹ̀, nítorí pé àwa là ń tẹ̀lé òfin ti tọ̀dọ̀ ti yín o. Àwọn kan wà wọn ò tẹ̀lé òfin tọ̀dọ̀ ti yín, alárọ̀jù alárọ̀ bámú òun náà ni àwọn ń rọ ti tọ̀dọ̀ tiwọn. Ó ti kìlọ̀ báyìí pé ẹ̀yin tẹ́ ẹ̀ ń pọn omi tà, tẹ́ ẹ̀ tomi sínú ọ̀rá yín pure water eléyìí tí ń tóbi jù, kódà wọ́n sọ pé àwọn kan wọ́n máa rọ oní 60 cl tí wọ́n sì máa tà á pé wọ́n ń ba ọjà jẹ́ fún wọn ni. Ẹ̀wọ̀n ìyẹn ni màá máa fi káàdì ẹ̀ lápá ìròyìn láàárọ̀ níbí ìbàyí. Bàbá lọ sókè lọ́hùn tá a padà dé, àlejò á ti wà níkàlẹ̀ tí wọ́n máa bá wa yànnà náà rọ̀ láàárọ̀ òní. Ẹ ṣeun bẹ̀ tí ń wò wá.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Ẹ má bínú, ẹ jẹ́ ẹ sáré fún yín ní ìròyìn kó tó di pé mo ní kálejò mi kó kì í yín látàrí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan wípé bàbá máa ronú ká ronú níwọ̀ntúnwọ̀nsí, nítorí pé àròkàn kì í fẹ́ kó àsùn dámọ́ nísìnyí ń jẹ́ kéèyàn máa ṣe ohun tí ò jẹ́ kéèyàn ó ṣe ni ò. Nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní yìí ni ìròyìn gbé jáde wípé arábìnrin kan òun náà ni wọ́n bá òkú rẹ̀ ní ilé ìgbọ̀nsẹ̀ ní ilé ìfowópamọ́ kan ilé tó wà ní Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó, látàrí wípé ó sọ wípé òun fẹ́ lọ ṣe ìgbọ̀nsẹ̀. Arábìnrin ni wọ́n pe orúkọ rẹ̀ ní Amarachi Ngochukwu, òun náà ni ó gbẹ̀mí lẹ́nu ara rẹ̀. Kódà wọ́n ní kó tó gbẹ̀mí lẹ́nu ara rẹ̀, òun náà ni ó ti kọ àwọn ìwé àkọọ́lẹ̀ lóríṣiríṣi wípé nǹkan báyìí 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 òun náà ni ó fà á, àti wípé ó bẹ gbogbo àwọn tó lè bẹ̀ tó jẹ́ gbòógì nínú ayé rẹ̀. Amarachi yìí òun ni wọ́n sọ wípé ó jẹ́ kan nínú àwọn òṣìṣẹ́ ilé ìfowópamọ́ eléyìí tí wọ́n máa ń lọ kéde bí ilé ìfowópamọ́ wọn bí ó ṣe rí àti àwọn àǹfààní tí wọ́n lè jẹ nínú ilé ìfowópamọ́ wọn, eléyìí tí wọ́n pè ní marketing staff. Òun náà ilé ìfowópamọ́ Globus Bank òun náà ni ó ti ń ṣiṣẹ́, gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé lọ́sàn-án ọjọ́ kẹjọ oṣù kìíní tá a wà yìí, ọdún tí a wà nínú rẹ̀ yìí, òun náà ni ó sọ fún ìkan nínú àwọn òṣìṣẹ́ pẹ̀lú rẹ̀ wípé òun fẹ́ lọ ṣìgá, tí ó sì lọ sí ilé ìgbọ̀nsẹ̀ tó pẹ́pẹ́pẹ́ níbẹ̀. Nígbà tí wọ́n rí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pé, tí wọ́n sì rí wípé fóònù ìléwọ́ rẹ̀ ń bẹ lórí tábìlì ibi tó ti ń ṣiṣẹ́. Kò nígbà tí wọ́n máa débẹ̀ ni wọ́n rí wípé oògùn apakòkòrò, oògùn èkúté ẹ̀hún ni arábìnrin yìí ni ó gbé mu tó sì gba ẹ̀mí lẹ́nu ara rẹ̀. Kódà wọ́n ní ẹni ọdún 32 òun náà ni arábìnrin yìí. Kélédùmarè kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀, kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ká ṣe níwọ̀ntúnwọ̀nsí nínú gbogbo ìwé àkọọ́lẹ̀ eléyìí tí ó kọ́lẹ̀ yìí. Nígbà tí a máa ṣe gbogbo àfihàn ibẹ̀ náà ló sọ pé òun ti ń ní ìdojúkọ àti wípé òun ò nírò wípé ọjọ́ ọ̀la rere kan ó lè padà dé Fún òun ipò òun ò ní ìrètí. Ẹ má jẹ́ kí gbogbo àkàsọ ìrètí nù. Ọlọ́run á bá wa tẹ̀ sáfẹ́fẹ́ rẹ̀. Àlejò wa, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ bá mi kí àwọn aráalé.
Mo kí gbogbo ojú tó ń wò mí, ẹ̀yin bàbá àti ẹ̀yin màmá, brothers àti sisters, pé a kú ojúmọ́. Èní tún ni Jímọ̀ ẹlẹ́ẹ̀kejì nínú oṣù tuntun, nínú ọdún tuntun yìí. Àwa kan la kí tọ̀sẹ̀ tó lọ. Ọ̀pọ̀ tó kí náà ni ò sí láyé mọ́, a fi yọ̀ wọ́n, ṣùgbọ́n a fi ń mọ rírì Ọlọ́run bá pé Subhanallahi ta'ala. Ọlọ́run bá àlékè ọlá má ṣe lè ní àkìmọ̀ fún wa.
Àmín.
Àti gbogbo ẹ̀yin ọmọ ìyá mi náà tẹ́ jẹ́ Kristẹni náà, ojúmọ́ tó mọ́ wa yìí kò ní jẹ́ ìkẹyìn fún gbogbo wa o.
Àmín. Ẹ ṣeun púpọ̀, àlejò wa láàárọ̀ ní ibi ìròyìn tí mo kà gbẹ̀yìn yìí, òun náà mo fẹ́ kẹ́ ẹ bá mi mú. Ẹ wo arábìnrin yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan ló máa fojú wò wípé à ẹni ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́, wípé ó jẹ́ kó jẹ́ olówó bí ò bá ń ṣọlọ́rọ̀, wípé ó jẹ́ kí ìgbé ayé kó rọrùn fún un, wípé ó jẹ́ kó jẹ́ owó tó ń gbà kó máa tán ìṣẹ́ àtòṣì rẹ̀, tó débi wípé ẹni tó wá ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́ lè wá gbé nǹkan jẹ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀, kọ̀wé sílẹ̀ wípé òun ò lérò pé ọjọ́ ọ̀la rere kan lè jáde fóun. Nígbà tẹ́ni ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́ lè ṣerú eléyìí, àwọn ìyá lọ́jà, bàbá lájẹ́ tí wọ́n ń pàtẹ síta, tí wọn ò rí ká lọ, tí wọn ò rí rè wá, tí wọn ò tí ì rẹni bí wọ́n lè rè pé kí lẹ̀ ń tà ń bẹ̀. Ẹ mọ̀ pé ẹni ṣiṣẹ́ nílé ìfowópamọ́, ọ̀gá ta ọ̀gá ọ̀tà, owó aláàrú ò pé a gba owó sálárì rẹ̀ nígbà oṣù bá parí. Ẹjá wá wo bí orílẹ̀-èdè Nàìjíríà dé dúró. Àwọn èèyàn kan ti ń sọ wípé ẹni ò bá rí nǹkan jájẹ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, bí ò bá lè jápa lọ sórílẹ̀-èdè míì, á gbẹ̀mí lẹ́nu ara rẹ̀. Ẹ wá wo arábìnrin, kí ni nǹkan tá a lè sọ wípé ṣé ibi tá a bára wa lórílẹ̀-èdè Nàìjíríà ló ń fa irú eléyìí ni? Nítorí pé ó bani nínú jẹ́ púpọ̀.
Alákọ̀ọ́kọ́ náà, kọ́lọ́run foríjì arábìnrin náà.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì ni pé bí orílẹ̀-èdè bá tiẹ̀ rí bó ṣe rí, ṣé ikú wá ló kàn? Ẹlẹ́ẹ̀kẹta ni pé kò nígbàgbọ́ ni, ìgbàgbọ́ ẹ̀ kéré. Ẹlẹ́ẹ̀kẹrin náà sì ni pé lóòótọ́ ló ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó ń là kọjá. Ṣùgbọ́n ọjọ́ tá a bá bẹ̀rẹ̀ sí ní lo principle kan pé títí ẹnìkan ló mọ̀, tó bá gbọ́ tẹlòmíì, wà ní Ọlọ́run ò ṣe o.
Ó gbóṣùbà fọlọ́dùmarè.
Ṣe bóun sì ríṣẹ́? Ọ̀pọ̀ ni ò ríṣẹ́. Ìgbà tèmi ní 2019 tí mo lose iṣẹ́, ọdún 3.5 mo fi wà nílé. Máa sùn ní sórí chair. Àti rówó ilé san ńkọ́, owó school ọmọ ńkọ́, owó oúnjẹ ńlé ńkọ́. Mi ò dẹ̀ fi ìgbà kan gbé cup àbí gbé abọ́ pé mo fẹ́ kiri pé ẹ jọ̀ọ́ ẹ fún mi tí Ọlọ́run bá fún yín. Ìgbàgbọ́, ìgbà míì àwọn àsìkò kan máa wá nínú ìṣẹ̀dá èèyàn láti bẹ́ẹ̀ ni, láti jẹ́ kọ́lọ́run rí pé ṣé tí n bá fìtínà ẹ̀, ṣó máa dúró.
Bí àsìkò òjò tí ó mi orílẹ̀. Ṣé yóò dúró?
Ọ̀pọ̀ ló sùn abẹ́ bridge. Bẹ́ẹ̀ ni. Ọ̀pọ̀ dẹ̀ ló wà lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n ò ṣe nǹkan kan, tí wọ́n ò dẹ̀ para wọn, but wọ́n nígbàgbọ́ pé Ọlọ́run wàá yọ mí níṣẹ́. Ẹlẹ́ẹ̀karùn-ún ni pé òun gan fúnra ẹ̀, tán bá bí ẹ ńkọ́, kí ni condition tó fẹ́ fa àwọn òbí ẹ sí, ìyẹn tó bá ṣe lóbi láyé, even káwọn òbí ẹ gan ti lọ. Ẹlẹ́ẹ̀kẹfà ni pé orílẹ̀-èdè yìí lóòótọ́ à ń go through economical downturn tí ó ṣe pé kò sẹ́ni tó lè buoyantly nǹkan báyìí lòun jẹ lálẹ́ àná tó tẹ́ òun lọ́rùn àbí òun jẹun lásìkò.
Ọrọ̀ ajé lè sọ pé olówó lòun.
Ṣùgbọ́n tíjọba bá ń ṣe left, àwa ẹ̀dá tá a sì lẹ́mìí, tá a sì wà lórí èèpẹ̀, ó yẹ ká máa wà ní right pé èmi ṣáà mo parí school. Ẹlẹ́ẹ̀kẹjọ tẹ́ ẹ sọ ni pé ilé iṣẹ́ ìfowópamọ́ ló ti ń ṣiṣẹ́, ipò yẹ kó wà okay. Ẹ má jẹ́ ká máa judge n tá a bá rí láti ta. N tó ń ṣẹlẹ̀ nínú ilé ńkọ́? Bí tálíkà ṣe ń polongo tó ń palantia yẹn, tẹ́ bá bólówó mi nínú kọ̀rọ̀ yàrá, òun náà sunkún tiẹ̀ o.
Ẹkún ṣọ̀tọ̀tọ̀ ni.
Unit tí arábìnrin wà ní báǹkì tó ti ń ṣiṣẹ́ ní Ìkòròdú, marketer la pè é. You must meet your target. Tó o bá meet target, wàhálà kan nìyẹn.
Òdiwọ̀n ló fi fún ẹ pé
Tó bá tún wá ń bá ọ̀gá kan ṣiṣẹ́ tó dàbí èṣù, àfi tó bá ti jáde léni tó bá dé, àfi ká jọ pàdé. Ó ti yé yín.
Tọ́gà ẹ̀ wá ń victimize ẹ̀ bí àwọn lecturers kankan tó ń ṣe bẹ́ẹ̀ fún àwọn student tí kò wá ní tẹ́ arábìnrin tó ti dolóògbé, tí kò wá ní ẹni tó ń bá dámọ̀ràn tó lè fún ní àwọn positive impacts, tó yẹ pé èèyàn náà tó ń fún láwọn ọ̀rọ̀ pé, "Ah, ayé ń ṣerú ẹ̀, ọ̀rẹ́ mi náà bí mo ṣe wà yìí." Ṣe understand? So gbogbo kinní yìí máa ní fault arábìnrin ni, nítorí ìgbà míì máa wà, MC ó lè má ríṣẹ́ fún 2 months, but ìgbà tọ́lọ́ bá máa gbèsè ẹ̀ dé, tírú MC bẹ́yẹn àbí irú èèyàn báyẹn bá fẹ́ ní continuity pẹ̀lú pé kówó máa wọlé, nǹkan kan ní májẹ̀mú tó wà ń bẹ̀. Ṣe ìdúpẹ́ tí Kristẹni ń pè ní thanksgiving, Ọlọ́run ó ṣé o. Mùsùlùmí dẹ̀ ń pè ní sàárà or sádàkọ̀, ṣùgbọ́n sàárà tó bá máa ṣe, má ṣe kárí mi. Make sure pé o ṣe sàárà or sádàkọ̀ tó yẹ pé ọwọ́ ọ̀tún tó bá fún èèyàn ní nǹkan, ọwọ́ òsì gan ò ní mọ nǹkan tó fẹ́ nìyẹn. But mélòó ló mọrú ẹ̀? Májẹ̀mú gbígbàdúrà náà dẹ̀ ni pé tó bá ti ṣàdúrà tán, ṣe sàárà ẹ̀. Kó ń ṣe dandan pé bí a sàárà pé bí a kò tẹ̀jẹ̀ sílẹ̀, pé o fẹ́ pa adìyẹ, àbò fẹ́ pa nǹkan, ṣe nǹkan kan tó máa dàbí àkàbà tó máa gbàdúrà yẹn lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba. Èdè kéwú ló kàn yàtọ̀ nínú ẹ̀sìn àti faith oníkálukú. Ìwọ gan fúnra ẹ o lè gbàdúrà tọ́lọ́run á gbàdúrà ẹ. Ìwọ ló discover ara ẹ lórí títa arábìnrin yẹn nìyẹn.
Ẹ ṣeun púpọ̀. Elédùmarè ó ṣàánú gbogbo wa lórílẹ̀‐èdè náà. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yìí. Ẹ já kúrò lórí títa arábìnrin yẹn, ẹ já wá bọ́ sí apá títí òṣèlú. Àwọn ẹgbẹ́ alátakò ní ìsinyìí, ọdún 2024 ní gbogbo wa ń rí, àmọ́ mi ò rò pé àwọn rí ọdún 2024 mọ́. Ọdún 2027 làwọn ń rí báyìí. Lọ́dún tó kọjá, wọ́n oníkálukú wọn ń yọra wọn pé àwọn ò sọ pé wọ́n fẹ́ bálágbájá ṣe, wọ́n fẹ́ bátàmọ̀dé ṣe o. Àmọ́ ní ìsinyìí, àti ìrì tó jẹ́ wípé ẹni tó jẹ́ igbákejì adíje dupò sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Tom, ló ti bẹ̀rẹ̀ lónà gan, òun ló ń léwájú wípé kí gbogbo wọn pawọ́ pọ̀. Ohun tèmi fẹ́ béèrè gangan ni wípé tìbí bàbá ti dìbò tán, tí a ti ń ṣèjọba, ó ṣà nípa tí àwọn ẹgbẹ́ alátakò náà máa máa kó ní orílẹ̀-èdè, á lè máa jẹ́ kí àwọn ẹgbẹ́ tó wà lórí ibẹ̀ kí wọ́n lè máa ṣàkìtì máa pa. Ní ìsinyìí tí àwọn ìṣèjọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣé wọ́n ní máa gbé kò kú sẹ́ni mì wá lọ́wọ́ wò títọ́dún 2024, 2027 ni wọ́n gbájúmọ́. Kí ni ohun tá a fẹ́ rí sọ sínú ẹgbẹ́ alátakò báyìí?
Ṣé ẹ rí ọ̀rọ̀ question, ìbéèrè tẹ́ béèrè yẹn, láàrin èmi àti yín, látìgbà tí ààrẹ orílẹ̀-èdè wa Jagaban Bọ́lá Ahmed Tinubu tó ti gba Ọ̀pá àṣẹ, ǹjẹ́ a rí alátakò kankan bí?
Bọ́lá Ahmed Tinubu. ọ̀pá àṣẹ. Kí lorúkọ ẹ̀ ti Labour Party, nígbà tí wọ́n gbé ètò ìṣúná jáde, ó tàwọn kan àwọn.
Kò ń ṣe alátakò, popularity ló ń wà.
Kárí mi.
Bẹ́ẹ̀ ni.
Lọ́nà wo?
Kó má dàbẹ́ pé bí àmì ò sọ̀rọ̀ mọ́. Ǹjẹ́ ó wà constructive? Ǹjẹ́ ó jẹ́ bona fide member gan? Politics la lẹ pé segment yìí o. Ǹjẹ́ ó jẹ́ bona fide member party tó ti jáde gan, tí wọ́n tún fi ní faction tó fi ń takora wọn? Ibi tá ti máa wò nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, PDP tó wáyé kó jẹ́ alátakò gan, ta ni chairman wọn? Ta la darí wọn tó jẹ́ spokesperson wọn tó pé yes, bí Fáyọ̀ṣe ṣe ń fìtìná ti Buhari nígbà tí Buhari wà ń bẹ̀, nígbà tí Jonathan náà wà ń bẹ̀, tí àwọn kan fìtìná ti ẹ̀, talẹ́ńtà rí tó ń fìtìná ti Bọ́lá Ahmed Tinubu ju pé publicity? Ẹ jẹ́ rán yín létí nǹkan kan. Last week mo kà ní ìròyìn kan pé spokesperson LP national ó ń bi ọmọ ẹgbẹ́ wọn tó díje fún ààrẹ, fún ìdíje tààrẹ ọdún yìí, ọdún last year, no sorry, January náà wọ́n dìbò, àbí?
Ṣé ti epo ti Last year.
Sorry, last year ni jàre. Last year ni.
Ọdún tó kọjá, oṣù kejì.
So ọdún Ọdún tó kọjá.
February.
So wọ́n ń bi léèrè pé kó wá sọ fáwọn, kó wá ṣàlàyé bó ṣe ná owó tí wọ́n fi polongo ìdìbò àti owó kọ̀ọ̀kan tó send sí gbogbo state tí LP tó ti ń exist láti ìgbà yẹn. Àgbọ̀ kó wá sọ̀rọ̀. Mo ní mo kàn mú point yẹn wá ni o, kẹ́ ẹ lè bá mọ̀ pé kò sí alátakò torí wọn ò tó nǹkan ní Pat Utomi ló ṣe sọ pé káwọn merge, kẹ́ ẹ merge, kẹ́ ẹ merge. Ṣé structure tí LP ní ní PDP ní, ní YPP ní, ní NNPP ní?
Kódà wọ́n pe Ọmọyẹlé Sowore gan náà.
Ẹ̀hẹ́n, party AA. Òun náà fúnra ẹ̀ náà ó kàn ń jáde lọ́dún lọ́dún torí pé is an activist.
Activist dẹ̀ ní ìjà fún ẹ̀tọ́ ìlú ọmọnìyàn. Tó bá lọ dákẹ́ pé òun ò jáde mọ́, career àti tòun náà ó máa pause ní tàbí kó mum, àmì kó mọ̀ mum, ṣe understand? So gbogbo eléyìí tó ń kàn ń ṣe yìí, bí ìgbà tí Yakubu Aiyegbeni ó sọ góòlù ní World Cup tí arí net báyìí Tó ládànù.
tó sì ládàánù.
Ìkọ́nu wọn náà, ó dà pé player kan náà ṣe ní qualifier lẹ́nujọ́ mẹ́ta yìí. Ọ̀gá wa sports ló lè Táíwò Awoniyi, òun náà rí net báyìí tó yẹ kó là sínú net gbá, ó wá káwọ́ sórí. Wọn tí ì mọ ohun tó ń ṣe. Tó bá mọ ohun tó ń ṣe lóòótọ́ ni, ó yẹ kó fi 2027 sílẹ̀, nítorí kí l'assurance pé gbogbo wọn náà máa di 2027? Ìgbà tí Gali Na'Abba tó fòṣánlẹ̀ tó kú, Àkẹ́tì tóun náà lọ, ṣó mọ̀ kóun máa lọ ni?
Jálì yẹn, òun náà wà nínú àwọn ìgbìmọ̀ tí wọ́n pè fún.
Bẹ́ẹ̀ ni, ṣé òun náà mọ̀ kóun máa lọ ni? So gbogbo kinní yìí, ó yẹ kó wà factual, kó wà constructive, kó dẹ̀ wà determine pé a fẹ́ checkmate ntí APC àti Bọ́lá ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe ààrẹ orílẹ̀-èdè yìí, n tó fẹ́ gbé ṣe láàrin 4 years. Tí a bá wá rí pé wọ́n ṣe dáadáa, ká kí wọn lẹ́yìn, nítorí pé màá tún mú reference kan wá tí Àtíkù Abubakar tó sọ ní news last week pé, no, ó dà pé week náà ni, tó sọ pé Bọ́lá Ahmed Tinubu deserves commendation for the policies tó ń gbé jáde àti pàṣán tó fi ń na oníkálukú ní cabinet àtàwọn tó wà ní cabinet tẹ́lẹ̀. Ṣe báwọn tó wà ní cabinet tẹ́lẹ̀, ṣe bí ọmọ ẹgbẹ́ APC náà gbogbo wọn? Torí gbogbo wọn tó bá fún ní political appointment under a party tí wọ́n jẹ́ president or tó ń rule country, Ẹgbẹ́ ẹbẹ̀ náà nìyẹn.
ẹgbẹ́ ẹbẹ̀.
Ẹ máa wo Farouk, ẹ máa wo Betta Edu, ẹ máa wo Olúbùnmi Túnjí Òjó, ìbọn ọmọ ẹgbẹ́ APC náà ni wọ́n. Nǹkan kan tó jáde láàrin pé Túnjí Òjó ẹ suspend ẹ láàrin 48 hours ní ìjẹta. Àwọn kan ní pé kọ́ má ti suspend ẹ, pé kọ́kọ́ investigate. Ẹ dẹ̀ máa wo Bọ́lá Ahmed Tinubu is qualified. Kò eléyìí ò ń ṣe hyping. Tí èèyàn ò bá mọ̀wé, tí o ò lọ school, o ò lè ever ṣiṣẹ́ pẹ̀lú Mobil, I mean Exxon Mobil. I think it's a German company tí wọ́n ń ta epo. O ò lè ṣiṣẹ́ pẹ̀lú wọn kó wà ní unit accounting.
Kí ló fẹ́ fi kún?
Kí ló fẹ́ fi kún? Ṣé ní gbogbo àwọn brouhaha, ariwo, bí ìgbà tí a bá sọ pé màálù ń kọjá láti bíi 5 minutes, àwa gbọ́ òun lè mí kàkún. Kò sí opposition party kankan lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ètò ẹ̀kọ́ gbájúmọ́ wọn ò gbájúmọ́.
Ẹ lórí ètò jẹ́kọ́ gbajúmọ̀ yìí, wọ́n ní ètò ìdájọ́ máa wáyé ní ìpínlẹ̀ méje. Kí ni ká máa ẹ̀tọ́ ibi tó ti ní ọ̀sọ̀ góòlù, òun náà ni wọ́n lọ bá wa wáyé ẹ̀yà kókò, òun náà ni tó sì jẹ́ kí yóò gbà síbẹ̀. Kélédùmarè Ọlọ́run ó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ibi ọ̀rọ̀ gbé dúró sí, wọ́n yẹn máa ṣèdájọ́ àwọn ìpínlẹ̀ kan, kódà ìpayà tí pàápàá jùlọ ìpínlẹ̀ Kánò yẹn lèmi ń retí. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ rí sí i tí ó sì jẹ́ kí ọ̀rọ̀ nígbà tí dìbò ó máa pọ́dún kan ní oṣù 2 sí ìta wà yìí?
Ṣe rí, wọ́n ti ń juwọ́ léńbéléńbé.
Tó sì jẹ́ pé
kìíní, ṣùgbọ́n ṣe rí, ìpínlẹ̀ Kánò nìkan kọ́ o, Ògùn náà wà ń bẹ̀ o.
Tìpínlẹ̀ Ògùn, wọ́n ti da tìpínlẹ̀ Ògùn nù ní àìjẹta bánà nílé ẹjọ́ nílùú Àbújá, tí àwọn Èkó wà náà, àwọn tó sì wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ jẹ́ ká mú ti Kánò. Ṣe rí ti Kánò yẹn, kò sí bí NNPP ṣe fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni, torí àwọn PDP náà ti ṣe rí, tátìkù náà sọ. Ṣùgbọ́n èmi ò sọ pé irú ẹ̀ ní APC máa ṣe o, torí mi ìṣòro olóṣèlú o. Ṣùgbọ́n gbogbo àwọn fact findings tó ti ṣẹlẹ̀ ní tribunal, even ẹni tó fọ́ lójú, ó ti fetí gbọ́ pé àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, because tó bá máa sọ pé Olúṣọlá o, agbá arí Rabila ní ibì kan, kinní kan kinní kan, tó Olúṣọlá náà bá máa gbè lẹ́yìn mi, nǹkan tí mo expect Olúṣọlá sọ ni pé àfi tí n bá rí Rabila ń bẹ̀, kí mi náà tún gbà wípé lóòótọ́ ló wà ń bẹ̀, àbí tí CCTV camera bá ká mi pé mo wà ń bẹ̀. Nítorí àwọn fact tí APC tender, tí NNPP náà tender, ó ṣòó wípé NNPP náà máa fún ní ọ́fíìsì. Ṣùgbọ́n tèmi ni pé whatever judgement that comes out, kó jọ kó má la ẹ̀mí lọ, nítorí Àwọn kan
Oníkálukú gbà. Kóníkálukú gbà, òun náà ni ìdájọ́ tó bá ti dá, òun náà ní kẹjẹ kí oníkálukú gbà. Jẹ́ ká máa fi yẹn ṣe lọ ní àárọ̀ ní ẹ bá mi ká wọn lálẹ́.
Ní ìparí, n tó bá nígbà má ṣe fún mi o, torí tó bá ṣe fún mi, I no go gree for you o. Orúkọ tèmi náà ni Moríre Rebila Lawal. Ọlọ́run á tún máa ṣọ́ wa lórílẹ̀‐èdè yìí, nǹkan á dẹ̀ padà bọ́ sípò bá ṣe fẹ́ jù báyìí lọ.
Lórí no gree for anybody, ẹgbẹ́ Olúmúyìwá ti ṣàlàyé lánàá wípé farabalẹ̀ kó mọ ohun tó ní gree fún o. Ẹ má jẹ́ kára máa ṣe gbogbo ẹ̀ ní jàgídíjàgan. Ẹ bá àbá tó wá ṣìyẹn náà, àwa tá à ń ronú kan tàbí ìkejì láàárọ̀ níyìí, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ àti ìrètí wípé ọjọ́ ọ̀la á dáa. Ó sọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ní símùkù bàbá tàbí ìyá láéláé. Olúṣọlá Olómiọgbọ́n ló ń dágbére wípé láyọ̀láyọ̀ la ó pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.